Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lẹ́gbàá sọ̀rọ̀ kan lórí platform ẹ̀. Mi bá pè instead of coming out to do this, but I've promised myself that I will never call any speaker behind the camera. Anything that happen on social media, we are going to address it on social media. I'm not going to be calling anybody láti address anything tó bá ṣe lórí media, because if you don't call your speaker, your fellow speaker láti sọ̀rọ̀, because àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ẹ mọ̀ how delicate and destructive it is when you are doing your show. You don't know how delicate, how destructive, how damaged that statement can be for your fellow speaker. Now, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Mo gbọ́ tó sọ wípé kí lorúkọ ẹ speaker yẹn, wípé ó ka agbẹ́dẹ́gbẹ́, ó ka ìròyìn, ó ní pé wọ́n ló ó ń gbà tó ń ká, ó ń sọ̀rọ̀ ọmọ, pé èèyàn kan ṣépè, pé wọ́n ṣépè fún àwọn ọmọ ìyẹn, wípé n tí mo wá gbọ́ tí Lẹ́gbàá wá sọ ni wípé ahọ́n gbé agbẹ́dẹ́gbẹ́yọ̀, wípé kó má máa mú ọ̀rọ̀ ọmọ, kó má máa mú wọ̀ ọ́, tó bá kó má máa kà, wípé bóyá ibi téèyàn kan bá ti sọ̀rọ̀, you understand? Ṣe rí ntí number one mo fẹ́ sọ pé kẹbùn pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, ká tí any speaker, any speaker ni mo sọ, mi sọ agbẹ́dẹ́gbẹ́yọ̀ nìkan, any speakers tó bá sọ nǹkan, right, tí ó bá sọ nǹkan lórí platform ẹ̀, tó bá ṣe mistake, tó bá jẹ́ pé ẹni tó máa ń bá sọ̀rọ̀ ni, you can call the person or just send a message. Àti wípé that is tó bá yẹ pé wà tí ẹjọ́ wà ní friendly mood. Are you getting me now? Now, and àti wípé mi ò rí pé ó right láti máa lọ correct èèyàn kan téèyàn kan ti ṣe show, tó ti ṣe show títí ẹ̀, kéèyàn wá máa point pé ó ṣe mistake, because ẹni ìwọ tí ò ń sọ̀rọ̀, a máa rí àwọn èèyàn, right, tó jẹ́ wípé wọ́n máa support ẹ, because a ní àròjinlẹ̀ jura wa lọ nínú ọ̀rọ̀. Because bí wọ́n ṣe ṣe yẹn sí, bí ìgbà tó jẹ́ pé à irú bí ìgbà tó yẹ pé ó ń rú sí nǹkan tẹ́ni yẹn sọ, ó ń sọ ní sọ. Mo wish kó jẹ́ pé mo lè gbé, mo lè mi mọ minute yẹn, tá a bá ní tó lè gé ibi tí minute tí agbẹ́dẹ́gbẹ́yọ̀ ti sọ̀rọ̀ yẹn, mo fẹ́ play nǹkan tó sọ, kí wọ́n á tó wá play reply nǹkan tí Lẹ́gbàá sọ lórí platform ẹ̀. Mo ṣàdédé dá sí ọ̀rọ̀ yìí o. Lẹ́gbàá ṣe show níjọ́ kan, ó sọ statement kan about me. Mi ò béèrè lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ ṣe bí ìgbà tí mo gbọ́ dàárọ̀ la, but mo fẹ́ sọ because èèyàn máa ń pé gbọ́n ni, èèyàn kì í pé gọ̀. Ó sọ nínú show ẹ̀, though òun apologize at the same time, but ó belittle mi, ó ridicule mi pẹ̀lú statement yẹn. Lẹ́gbàá tó bá ń gbọ́ mi, tó bá wà bíbá ẹ̀, kó máa gbọ́. Ó ridicule mi pẹ̀lú statement yẹn lọ́jọ́ yẹn. Ó sọ wípé ẹ Madam Olúṣọlá, ẹ ìgbà tán lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Esabod. That statement is mo kàn wò pé kí ni, ǹjẹ́ òun lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Esabod? No, those statements, don't use speakers to buttress whatever you want. Àbí jẹ́ kí n sọ Yorùbá, to má lo anybody Tó bá jẹ́ speaker, láti máa fi wọ́n ṣe show lórí platform ẹ̀. Tó bá máa tiẹ̀ sọ, know that pé wàá máa sọ nǹkan ẹni tèmi àti ẹ̀ ti jọ jà, tá a tọ́ dúró gbo ata síra wa lójú, tá a ti jọ gbo ewúro síra wa lójú. You understand? You are now using me, adúrú mi, èhó mi, láti máa wá fi ṣe pé ẹ ìgbà tí Olúṣọlá Yusuf tó lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Esabod. Ìgbà wọn mo lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Esabod? Ṣé iṣẹ́ àgbo mo lọ kọ́ lọ́dọ̀ Esabod ni, àbíbo, àbí iṣẹ́ wo ló wà lọ́wọ́ Esabod gangan fúnra ẹ̀? Mi kàn sọ̀rọ̀ mi, mo kàn wave ẹ̀. Though you say ẹ má bínú o, but you don't do that. You understand this ní nísìnyí? Because tí wọ́n ṣe statement tí wọ́n sọ òlélẹ̀, ó ní pé wọ́n ń dárúkọ pé wọ́n ń fi ọmọ kán má fi ọmọ ṣe show kinní kan kinní kan nǹkan kan bẹ́ẹ̀. Kò sí ẹni tí ò ti máa mú ibi tí gbogbo ẹ̀yin tẹ́ wá fún Lizzy, then gbogbo yín ẹ wá, àwọn tó níbi tẹ́ ti sọ pé oríṣiríṣi lẹ́ ń sọ, mi gbọ́dọ̀ máa tún sọ. You understand? You especially, máa imagine nǹkan tí mo sọ ń sìn o, kí wọ́n á gbé ntó bó ṣe máa instigate fight nìyẹn o. You know, I know you are a fracas speaker. I'm not doing any fracas with anybody, but ọ̀rọ̀ tó bá lè fa kí èèyàn máa bí ìgbà tó yẹ pé èèyàn fẹ́ máa create enmity ní àárín lórí media, ó mọ̀ pé gbogbo wa, we are just like one family, a jọ ń wora wa ni. You understand? Àwọn tó ń wò ẹ́, àwọn díẹ̀ máa èmi pé mi ò lérò tó ń wò mí ju àwọn tó wà bíbá, àwọn tá a jọ wà, tá a mọ́ra wa ni. Most of people tó wà bíbá yìí, most of people tó wà bíbá yìí, àwọn tá a mọ́ra wa ni. But just imagine àwọn ẹlòmíì tí wọ́n ń wò, because you are confirming nǹkan tí mo jà lé lórí fitafita. You are confirming it on your platform wípé èmi lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Esabod, pé mo lọ kọ́ṣẹ́, pé ńgbà tí mo lọ ṣé iṣẹ́ blogging mo lọ kọ́ ni, ṣé iṣẹ́ irọ́ pípa mo lọ kọ́ ni, ṣé iṣẹ́ tìkabọ̀dí mo lọ kọ́ ni, àbí iṣẹ́ àgbo ni mo lọ kọ́ níbẹ̀ yẹn. Now, nítorí ṣe ní lórí show ẹ, ó lè fa wàhálà láàrin àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀, news tí ẹ tí Ẹgbẹ́dẹ̀gbẹ̀yọ̀ ń kà, because this is what you said. Àmúdẹ inú mi dẹ̀ dùn wípé mo báǹkì pè wọlé lórí ọ̀rọ̀ yẹn. This is what you said.
Torí kò fẹ́ ṣe kí ni? Torí kò fẹ́ ṣe kí ni? Kò fẹ́ tajà.
Ó kọ́kọ́ sọ pé olóńba ginger jẹ́, whereas ọ̀rọ̀ ginger yìí, èèyàn kan ló pè lẹ́yìn kan ló ṣe ló sọ wípé ginger fún un ní ṣé kidney problem ni or whatever. You understand? That's what I'm saying, Monica Money. You said Legba doesn't mean, you said mean it that way. I understand. But nǹkan tí mo sọ ni pé àwọn ọ̀rọ̀ kan irú èmi sì ń gbà tó sọ̀rọ̀ pé mo lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Esabod, mo wà lórí show yẹn, mi ì sọ̀rọ̀ now. You understand? But èmi mọ bí mo ṣe feel. Ó wà. You don't get what I'm saying. You don't try like, just try and understand what I'm trying to say. Just calm down. Yes, that's the way you see it. Ìlú gángan ni. Tó bá kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Mo mọ nǹkan tí mo ti gbọ́ pẹ̀lú nǹkan. You said he has apologized. It doesn't matter. You mean pé ká máa address it. You understand? He apologized on not to me before he said the statement. You understand? Ni ló sọ. Fatim Toure àbí kíni, you understand? So he said it, but does it go down well with me? No. It doesn't go down well with me. But I just wave it. Mo kàn mú wá as reference ni, mo kàn fi ṣe reference ni. Don't, please don't control me on my platform. Let me say what I want to say. You understand? I don't Fati fa I think this is the fourth time I'm seeing you here. Please, I beg you. Do more of the findings. Why can't you call ṣe bọ́ọ̀rẹ́ ni wọ́n? Instead of coming online wípé ẹ ò ń ba ẹ ginger jẹ́, àwọn tó ń ta ginger, they will see agbẹ́dẹ̀gbẹ́yọ̀ as their enemy, pé ó fẹ́ bọjà wọn jẹ́ láti fi polówó ọjà títí ẹ̀, because that is what he's saying. Listen to this. Mi ò ready láti pẹ́ anybody behind the camera. Nǹkan tí mi ò bá ṣe, mo máa ń ṣe tẹ́lẹ̀, but I stopped doing it. I'm not going to call anybody behind the camera.
Torí pé o fẹ́ ṣe kí ni? Torí pé o fẹ́ ṣe kí ni? O fẹ́ tajà. Torí pé o fẹ́ ṣe kí ni? Torí pé o fẹ́ tajà. Kíní yìí máa jẹ́ kí n pe àkíyèsí brọ́dà mi Agbẹ́dẹ̀gbẹ́yọ̀, because ó ṣeé ṣe kí wọ́n má mọ̀ pé àwọn gbé ọ̀wọ́n lánàá. Ó ṣeé ṣe kí brọ́dà mi Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ kọ́ má mọ̀ pé àwọn gbé ọ̀wọ́n lánàá nígbà tí wọ́n fẹ́ polówó advert ọjà tí àwọn ń tà, ó wá dárúkọ ginger. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé most of àwọn speakers wà tó ń ta ginger. So brọ́dà mi, ẹ lè wò pé bóyá àwọn kan ló gbé yín, àwọn ni o, àwọn ni. Ẹ má jẹ́ ká máa ṣe irú ẹ̀ wípé kinní kan kò sí tó ń jẹ́ ginger. Àwọn tó ń lo ginger tó bá wọn lára mu, a lè sọ wípé kinní àwọn tó dẹ̀ ń lo ìtẹ́yìn náà ń tà, gbogbo wọn náà ló jọ ń ṣiṣẹ́. Ẹ má jẹ́ ká discredit iṣẹ́ èèyàn kan, ṣó ti yé? So kinní yẹn náà, àwọn gbé wọn lánàá, because mo gbọ́ kinní ẹ̀ ṣáàtì wọn, mo gbọ́ láàárọ̀ yìí nígbà tí mo jí. So ẹ̀ kinní mi.
Hold on, ta ló ń pè mí? Hello?
Hello?
Hello? Mo wà live o.
Yes, a speaker.
Okay, ẹ jẹ́ n gbé kúrò speaker. Yeah, mo ń gbọ́ yín. Ẹ rọra, ẹ kalẹ̀. Ah, báwo ni? Mo ti rò pé wọ́n ni. Yeah. Oh, okay. Oh, mi wò. Mo ṣe wọlé ni. Oh, mi, okay. Ah, okay. Oh, that's okay then. Okay. Okay, all right, okay. Okay, all right, okay. I understand. Okay then. All right, yeah. Now, I'm so happy. Wọ́n náà ti rí, ó ti wà settled. But reason tí mi ṣe ń ṣe kì í ṣe pé bóyá mò ń bú èèyàn kan, but àwọn tó bá báwọn tí wọ́n ń ta ginger bá gbọ́ nǹkan tí Lẹ́gbàá sọ, because this is a thing tó yẹ pé Lẹ́gbàá lè pe Agbẹ́dẹ́gbẹ́yọ̀, their friends. It's not everything you discuss on social media. You understand? Because irú eléyìí recording yìí ń sìn báyìí, people, àwọn tó bá gbọ́ wọn máa ní, ah, ẹ máa dúró àwọn èèyàn tó ń ta ginger. Tí ò bá bá A lára mu, ó lè bá B lára mu. Kì í ṣe gbogbo nǹkan. Ẹ̀wọ̀n ẹlòmíì wà tó pé wọ́n allergic, àbàjẹ́ ká máa lo oògùn, ká kàn máa lo oògùn anyhow. Àwọn kan wà tó yẹ pé they are allergic to ginger, they are allergic to garlic, but tẹ́ bá ti gbọ́ pé nǹkan ń ṣiṣẹ́ fún yẹn kan, instead of you to check with your doctor if it's something you can take. Do you understand? Awareness lèmi create. Mi ò wá láti wọ̀ ṣó ti yé nsìn. Now, ẹni yẹn rà á, kò bá lára mu. Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ kọ́ ló sọ bẹ́ẹ̀, òun dẹ̀ kọ́ ló tà fẹ́ni yẹn, but ó máa ń kó ròyìn jọ ni. You understand? So anybody tó bá ti ní ó ní bóyá bias mind lórí ọ̀rọ̀ yẹn, lórí statement yẹn, it doesn't mean it that way. Àwọn tó ló gbé Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ náà ló wá padà gbé òun náà lórí platform tiẹ̀ náà tó fi mention ẹ̀, tó fi wá fi ṣe show instead of calling him. Ṣó ti yé nǹkan tí mi sọ? So it's not everything ni ó yẹ ká máa gbé wá sórí social media. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé behind the closed door, behind the camera, you call. Tó bá yẹ pé ẹni tó máa ń bá sọ̀rọ̀ ni, call the person, because ahọ́n ohun ẹyin ni, tó bá ti jábọ́ kò kí ń ṣe é kó.
Kò kí ń ṣe kó. Legba is somebody I love. I love Agbedegbeyo. I love everybody, but mo ò lè sọ ọ̀rọ̀ yìí behind the camera because I want other people to understand. Tí n bá ní mo pè lẹ́yìn tí mo sọ, tí mo bá pè wọ́n ní àwọn méjèèjì pọ̀, tí mo bá ní mò ń sọ àbí mo pè kíní tí mò ń sọ, many people will not understand wípé ìròyìn tó rí òun ló ń kà. Èèyàn kan ló dẹ̀ complain about it. Before you take, and also let this be a lesson for us that if before you, torí pé wọ́n polówó nǹkan, èèyàn kan ló ń ṣiṣẹ́ ẹ gbùgbùgbùgbù ẹ kíní kan, you are very allergic to garlic, ṣe ń gbọ́? Whereas garlic wà nù ginger. Àwọn kan wà tán allergic sí, àwọn kan wà allergic sí turmeric. Bí turmeric ṣe ń ṣiṣẹ́ tó yẹn, ọmọ mi tó ń bá mi gbé ń bì báyìí, turmeric, ó wà allergic sí turmeric, and turmeric is very good for your skin, even for so many things. So kéèyàn kí wọ́n ṣe herb Johnson, kéèyàn wá fi turmeric sí, ṣé àwọn kó máa dákún nǹkan tó ń ṣe ẹni yẹn? So awareness tèmi ní kèmi wá create nìyẹn pé before wọ́n máa ń polówó nǹkan, tán bá ní ẹ is good, ṣe kinní kan, that doesn't mean that you should buy it. It might not work for you. Irú sister mi ń sìn, kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ́n àgbo tó, kò ní rà débi tí ó mú. My immediate sister, ó máa ń wò mí ni pé Ọlọ́run má jẹ jẹjẹkújẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ́n àgbo tó, kò sí irú tẹ́ ẹ fi lè ṣe tó bá ti yàtọ̀ ní nǹkan tí doctor prescribe fún, kò nílùú. So tábà rẹ̀ wá sọ pé ginger ẹ gbogbo ṣe ni, ó ń gbọ́ cancer, ó ń gbọ́ heart problem, ó ń gbọ́ kinní kan problem, ó ń ṣe kinní kan problem, tó lọ rà, tó lọ rọ́ọ̀lù. Àwọn olóń comment, kí náà ń kọ? Èmi ò rí nǹkan tó ń kọ lóhùn tí ẹ̀ jẹ́ ń rí tó ń kọ. Kí náà ń kọ? Bọ́n ṣe ń ṣe nìyẹn. Àwọn tó máa ń comment káàkiri, wọn lè lọ́gbọ́n kọ́ inú nǹkan tí mò ń sọ sí, wọn lè rí brain kankan mú yọ ńbẹ̀. Wọn lè rí nǹkan kan, wọn lè rọgbọ́n kankan mú ńbẹ̀. Whoever that is commenting, tẹ́ ẹ̀ bá understand nǹkan tí mi sọ, when you call somebody your padi, don't bring their whatever tó bá ṣe lórí platform ẹ̀, má gbé wá. Ẹ get nǹkan tí mi sọ? Because n tó sọ, ó lè instigate. Tí n bá play ẹ̀ tán sí, ẹ máa understand nǹkan tí mi sọ. We have so many people that are selling gingers, so àwọn yẹn máa wá dojú ìjà kọ ẹni tó sọ̀rọ̀ for your statement pé èèyàn kan fi ó ń ba ginger jẹ́ polówó ọjà. No, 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 no. Orí tiẹ̀, orí wọn bọjà mi jẹ́ la wà láti 2018 up to this moment tá a dẹ̀ ṣì ń fà á. So ẹ má dá wàhálà lẹ̀ mi, wàhálà mi lẹ̀ lórí social media, you understand? Torí èmi náà ń bọ̀ wá ta ginger. So please, ẹ jẹ́ kí peace reign. Tó bá fẹ́ ra nǹkan, tó bá herbs dáa lára, natural herbs dáa, but àwọn èèyàn kan wà tó wọ́n allergic sáwọn nǹkan kankan. Don't say because lágbájá lò ó, ó bẹ́ẹ̀ lára, irú ẹni tó lòun lò tó ló bá ní tó ló nǹkan kan ṣe ilẹ̀ sóhun yẹn, ìyẹn ò mí pé ginger ò ṣiṣẹ́. Is working, is working. Ginger is very good for so many things. So ìyẹn ò mí pé bóyá kò ṣiṣẹ́. Ẹ try láti get nǹkan tí mi sọ. I'm not instigating fight, I'm just creating awareness. So gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti ní mind pé ẹ agbẹ́dẹ́gbẹ́yọ̀ ń ba, kò bọ ọjà jẹ́. Èèyàn kan ló complain tó sọ, ẹni tó dẹ̀ rà á tó lóò bá òun lára mu yẹn, ẹni yẹn ò béèrè lọ́wọ́ dókítà rẹ̀ bóyá ó lè wà allergic sí. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. So kì í ṣe wípé bóyá mò ń wà against kí lórúkọ ẹ, Lẹ́gbàá, àbí bóyá mò ń support Agbédègbẹ̀yọ̀. Èmi gan ti bá Gbédègbẹ̀yọ̀ jà lórí ìròyìn rí, gbogbo yín lẹ mọ̀. Ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ mọ̀ pé mo ti bàjà lórí ìròyìn rí pé rọra máa reframe ìròyìn ẹ. Kì í ṣe pé gbogbo èmi ìwọ̀n statement mi wà tó pé tó bá ti gbé wá, kì í ṣe bẹ́ẹ̀ ni yẹn bá ṣe sọ ló ṣe máa gbé lẹ̀. Wàá tún sọ, wàá edit ẹ̀, máa yẹ edit ìròyìn ẹ díẹ̀díẹ̀ náà. Mo ti bàjà. Tó bá wà ń bí kó sọ. Nobody is instigating any fight, she's just, thank you jare. So please, Before you buy anything, make sure you know what you are allergic to, kó má yẹ kó máa compound nǹkan tó ń try láti treat. So do your findings, know the component of àgbo tó fẹ́ mu. Kí ni wọ́n pò pọ̀? Àwọn nǹkan wo ni wọ́n pò pọ̀? Kí ni nǹkan tó wà allergic sí before you buy it? Kó má sọ pé ẹ wọ́n ta kinní kan fún ẹ, kò ṣiṣẹ́. Ìyẹn ò mí pé kò torí pé kò ṣiṣẹ́ fún ẹ, ìyẹn ò mí pé kò ṣiṣẹ́ fẹ́ lómi. You might be allergic to some things tó wà ńbẹ̀. So do your findings before you your, I mean, your medical something, know what you're allergic to kó tó rọ́ọ̀lù whatever tó bá fẹ́ mu, tó bá fẹ́ lò. So that's just my advice. So happy Sunday to all of you. Please let peace reign, okay? Ẹ máa ṣe findings yín kẹ́ tó bọ́ta. Àìṣe findings ló mú wa tí Tóyìn fi rọ́ tó fi rọ́ọ̀lù ẹ̀sà Lizzy, because kó bá ṣe findings ẹ̀ rí bó dẹ̀ ṣe findings, ó dẹ̀ ready láti defend iṣẹ́ ẹbí, iṣẹ́ láabi ní society. Bọ́n ṣe ń ṣe nìyẹn. So Esabod mọ̀ pé ìbílẹ̀ ń pààyàn, ó ń gbalẹ̀, ó ń ṣàwọn èèyàn léṣe, but because he's paying them, he's paying her, paying Gistlover, they are supporting him. They kept quiet. Have you ever read any blog about ìbílẹ̀ lórí Insta, lórí Gistlover? You will never, because ó fowó dí wọn lẹ́nu. Gbogbo àwọn speakers, news ò ever jáde rí, kò ń trend, kò ń trend. Are we going to wait until tó bá kàn wá àbí tó bá kàn ń tá a mọ̀? Mi ò talẹ̀, mi ò sọmọ ńlẹ̀, mi ò gbalẹ̀, but àwọn ẹni ẹlẹ́ni tí kìíní ìṣe irú woman tí wọ́n yìn níbọn lẹ́sẹ̀ yẹn, mi rò bẹ́ẹ̀ rí fídíò yẹn, ẹsẹ̀ woman yẹn. Ah, no, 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 no. Gbogbo ẹran ẹsẹ̀ báyìí ti já dànù, ihò tó wà ń bẹ̀ gborí nínú ẹsẹ̀. Estate yẹn náà, estate management náà nìyẹn, àbí lọ́kọ́ náà pè estate, kí náà ń porúkọ ẹ̀, agent onímọ̀ woman yẹn. Woman yẹn náà ń talẹ̀, ó ń kọ́lé tà, ó dẹ̀ ralẹ̀, ó rí, ó dẹ̀ lóun ò fẹ́ kán refund owó òun. Ẹ gbọ́ tẹ́sábọ̀dù sọ pé ẹni tó trespass lórí ilẹ̀ pé wọ́n yìnbọn kókósẹ̀, woman yẹn ló ń rí fast. Gbogbo yín ń gbọ́ gbogbo yẹn, ẹ̀ ń gbọ́ gbogbo yẹn, still ẹ sì ń support, ẹ ń support ìbílẹ̀, ẹ support ẹ, ẹ ń pàtẹ́wọ́ fún ẹni ilẹ̀. Àwọn aláàlísì ti pọ̀ jù, kíní kan ti pọ̀ jù. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn láàrin kíní. Ẹ máa rí èèyàn tó ń ṣiṣẹ́ burúkú bọ́n, torí pé ẹ ní relationship pẹ̀lú onítọ̀hún, á wúwo lẹ́nu yín láti bá wí, ó máa wúwo lẹ́nu yín láti bá wí. Ẹ má jẹ́ ká support iṣẹ́ ẹbí. When we say no, and bí gbogbo wa ṣe stand against the fracas, ẹ wo bí Facebook ṣe bó ṣe wà peaceful, àfàwọn ẹ̀hànnà kan náà sì wà ní di fracas. Anybody nínú speakers láta ti make láàrin wa tá a mọ̀ pé yàtọ̀ sí ohun olójú dúdú, anybody tó bá ti wá gbé tó bá fẹ́ manipulate or tó bá ṣe anything báyìí, we all stand against the person. Ẹni kékeré yẹn kankan drag anybody mọ́. Ṣe ẹ rí i pé peace wà? We can do that ní society wa when we come.